Irúgbò tó dúró tìkọ́ra tìkọ́ra, ọmọ kékeré bá tẹ̀ ó máa tiro. Aláyé ọlọ́rọ̀ mo ga pa ọ́, ó ti yẹ ìyá mi. Ọ̀fà jẹ́ sáwa lára ká fi mú mọ́tò, ó yẹ ká fi gọ̀kadà.
Tá a ṣokọ̀ torí ẹ̀ mi ò rò pé ẹ gbádùn ṣá. Ẹ ti ẹ̀ dúró náà sójú òṣọ̀nà fún yín ni. Kí fún yín lówó ẹjọ́, ṣé mi mo bí yín ni ẹ lóbìí? Ojoojúmọ́ ẹ̀dẹ̀ máa ní ẹ̀ táṣó táṣó, kí fún yín lówó, kí fún yín lówó, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ẹ ó látàárọ̀ bí mo ṣe wà yìí, ṣé rí kí n wà ní mood? Ẹ jọ̀ọ́, látàárọ̀ tá ok, ẹ̀yin méjì ẹ bá mi wò. Látàárọ̀ tá ti jọ gbẹ́nu kalẹ̀ síbẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ṣíṣí wá bí? Ẹ wò, ẹ má jẹ́ kí n bínú sí i o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ara ń kọ mí gidi gan ni, onú rẹ̀ bí mi o. Ẹ rí tí mo rọ kalẹ̀ bí ẹ̀fọ́ látàrọ̀, ẹ ti ẹ̀ béèrè làkàyè yóò lè sọ fún yín pé ká ẹ béèrè pé òkè o, ìyá wa, kí ló ń ṣe yín o, kí ló ṣẹlẹ̀ sí yín o, ẹ dọ́ọ̀lù lẹ́nu ẹ kì í rí báyìí.
Màmá bínú.
Owó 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 ni, kí ló ṣẹlẹ̀? Mi mo bí yín ni.
Àwọn ò tiẹ̀ mọ̀ pé wà ní mood swing àbí swing mood anyhow.
Wà mú swing.
Àmọ́ Ẹ má bínú, àmọ́ pé mood yín swing lọ́wọ́.
ìtumọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, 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 torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò sí lélẹ̀ ní rárá, k'anybody má wà ní.
Ó yá, ₦100.
Ó dà kó fẹ́ kí n ṣọwọ́ lẹ́nu ẹ̀, kò fẹ́ kí n ṣọwọ́ lẹ́ẹ̀kẹ́. Mo ní kò sówó lọ́wọ́ mi, ara ń kọ mi, irú ń bí mi, ó tún lọ́ndẹ̀ náírà. Ọ̀gá, kúrò ń bá jáde.
Ẹ má bínú, èmi mọ̀ pé ẹ fi kọ̀ọ̀kan wẹ̀ rárá ṣe ń kan yín.
Ẹ kí ló kó sí mọ́ta kẹ́ wá bí gbà lọ jáde.
Ọ̀gbẹ́ni tó bá padà ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀ máa padà dà. Báyìí jẹ́ bá kan náà ilẹ̀ wàá fẹ́ lè wọ ọkọ lọ.
Torí bó ṣe ń lọ ẹ̀ àlọ́ lámilámi ni o. Eléyìí tó mú yẹn ó lè mú lọ́ọ̀rùn.